Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Mo kí yín káàbọ̀ sórí ètò wa ní Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin èèyàn wa, fídíò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i tòwúrọ̀ yìí, òun ni fídíò tó ń lọ lórí ayélujára báyìí o, tó jẹ́ pé gbogbo àwọn ènìyàn ni wọ́n ń sọ lé. Àwa náà wá wò wípé àìbá wọn sí ń bẹ̀, òun là bá wọn dá sí o. Ká mú ètò yìí wá sí orí ètò wa, Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí, kí ẹ̀yin olólùfẹ́ wa náà kí ẹ lè bá wa sọ lé. Ọ̀rọ̀ nípa Portable ọmọ Ọlálọ́mí ni o, tó gba etí pásítọ̀ lẹ́nu bí ọjọ́ bíi 2 yìí. Ọ̀rọ̀ yìí ti wá da wuyewuye tó bẹ́ẹ̀ gẹ́, tó jẹ́ wípé àwọn fídíò tó ti jáde ń sìn lórí ọ̀rọ̀ yìí, àìmọye ni kò ṣeé kà tán. Bí pásítọ̀ ṣe ń jáde làwọn mùsùlùmí náà ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ lórí fídíò yìí. Fídíò yìí la wá fẹ́ kó wá lápapọ̀ fún yín láti wípé kí ẹ bá wa dá sí i. Àwọn kan sọ nípa bí Portable ṣe gbá etí pásítọ̀ yìí pé ohun tó ṣe kò tọ̀nà rárá, pé kò bójúmu. Bẹ́ẹ̀ náà ni àwọn kan sọ wípé ohun tó ṣe yẹn gan-an ló yẹ kó ṣe, pé kò jẹ̀bi. Gbogbo àwọn fídíò yìí la fẹ́ papọ̀ lónìí, tá ó máa ṣí láwẹ́láwẹ́ tí ọ̀rọ̀ yìí yóò fi yé yín, tẹ́yìn náà fi máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa dá sí i. Ṣùgbọ́n a máa kọ́kọ́ mú wá kí ló fà á, báwo ni Portable ṣe gbá etí òjíṣẹ́ Ọlọ́run? Nígbà tó gbà tán, kí ló sọ pé òjíṣẹ́ Ọlọ́run ṣe fóun tó fi gbá etí ẹ̀? Gbogbo wọ̀nyí lẹ máa wò nínú fídíò wa ti òwúrọ̀ yìí lórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí náà ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á kọ́kọ́ mú báyìí. Ẹ bá wa wò bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ gan, bí Portable ọmọ Ọlálọ́mí ṣe gbá etí pásítọ̀.
Àwábí padà wá bí ọgbẹ́ ni sọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run bá wà nú ẹ̀ tó yá wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ yá wèrè ni. Kí ló tó ṣe bẹ́ẹ̀? Òde, you come and disgrace my bar. Are you mad? Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjẹ́ bóyá má bá bíbá ìjẹ́ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ lọ bí bá bíbá ọkọ̀ ọ̀jẹ̀ ti sọ́ọ̀bù àwọn èèyàn náà kọ́sọ́mà má bí bíbá ni. Ṣé yá wèrè ni? Ẹ padà báyìí. Ẹ wá gbogbo ìlú yìí, mo bá lóye gbogbo ìlú yìí, àbọ̀kù fẹ́ pa ẹ padà báyìí. Where you going? Go back like this. Ògùn kì í. Èyí àwọn ọmọdé. Àbọ̀kù fẹ́ pa ẹ. Tẹ́ bá lọ́yìn ká bá yọ. Ó dẹ̀ wá sọ ibùkún bíbá yìí, sọ́jà wèrè ni. Where do you come from? Ọlọ́run bá ti yá ẹjẹ́ ni. Come, I can secure myself. Ọlọ́run ló ń sọ mi, àbọ̀ olóyìn burúkú ni. Olóyìn burúkú yìí, owó ni mo fi kọ́ bí. You not come here and spoil here for me. Lórí burúkú láàárọ̀ Monday. Ogun kill you. Àbóyáwé. Àbọ̀lọ́wọ́ bá tiẹ̀ jẹ́. Yesterday I don't see you. You come here with the wá pariwo lé mi lórí.
Ẹ̀yin èèyàn wa, lẹ́yìn tí Portable ọmọ Ọlálọ́mí tó gba etí pásítọ̀ yìí, ó wá tún padà jáde, ó wá sọ reason nǹkan tí pásítọ̀ yẹn ṣe tó fi gba etí ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Portable sọ wípé ìdí tóun fi gbá etí pásítọ̀ rèé o. Ẹ bá mi wò.
Come and be preaching. Preacher is not a believer. Hello, calm down. Preacher is not a believer. Wọ́n preach pé kó gbàwẹ̀ láàárọ̀ Monday. For what? Ṣé o gbà pé kò ṣe pé ebi pa àwọn èèyàn káàkiri ni? Ebi pa àwọn èèyàn náà tẹ̀lé normal normal. You're not preaching pé kó ronúpìwàdà kó gbàwẹ̀ láàárọ̀ Monday. Ha! Ṣé o mọ̀ pé o wá fi ń disturb àwọn ará ìlú? O tún ní kó mú yẹ̀pẹ̀ wá, kó bu yẹ̀pẹ̀ wá. Ẹ fẹ́ ṣe magic. Wọ́n ní kó máa dáwó jọ, kó máa dáwó jọ ládùúgbò mi. Kó máa dáwó jọ, káwọn èèyàn máa dáwó jọ, kó bu yẹ̀pẹ̀ lé wọn wá. What kind of things? Ọ̀gbẹ́ni wa, pásítọ̀ lèmi náà, ìránṣẹ́ kan ò ń dí ìránṣẹ́ kan lọ́wọ́. Níbi tẹ́mi náà wà yẹn, èmi náà ṣèpèsè fáwọn èèyàn, mo bíìsì àwọn èèyàn, mo ń sẹ̀ fáwọn èèyàn. Agbára tọ́lọ́run fún mi, èmi náà ń lò fáwọn èèyàn. O lè wá dí mi lọ́wọ́, pásítọ̀ lèmi náà. Níbẹ̀ yẹn, ilẹ̀ yẹn, ilẹ̀ àdúrà ni. Yóò ń gbọ́, mo gbé yín débẹ̀ ni. Hustle land adédé yìí, land of zẹ̀. Wọ́n bá ti débẹ̀ yẹn, wọ́n máa sẹ̀ fún ẹ. So now, ó wá ń sọ, àwa ti gbàdúrà. Before I wake up in the morning, tí bá ti jí àjítú yóò ń gbọ́ onímọ̀ṣẹ́ àjínà, tá bá ti jí, ọbẹ̀ tí mò ń ṣe àjínà. Ọlọ́run ti jí mi and I pray to God, Ọlọ́run dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, àwọn tó ní ilé ayé kó dáríjì mi. Ó ti lọ bẹ́ẹ̀, mo lówó.
No, yes, I'm rich. Come, preacher is not a believer. I'm a believer. Lọ́ngbọ̀n onígbàgbọ́ ni èmi. I'm a believer. Preacher is not a believer. Àwọn gbọ́, oh, ó kàn preach ni ó lè mú nǹkan tó ń preach gan. Àwọn èèyàn preach, bàtà wá dídá kejì oní kọ́ máa dáwó, kọ́ máa lọ kúnlẹ̀, kọ́ máa rá bàbà ńlẹ̀. Wọ́n náà lè fẹ́ lò wọ́n ní kọ́ máa bu yẹ̀pẹ̀ gbogbo yàrá lé wọn dání. Wọ́n ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ pé wọ́n ní. Now, àwọn tó gbàdúrà náà, oúnjẹ tó fẹ́ jẹ dà? You still collect the money on their hand. Owó dà 10 ṣó ẹ kó gbà níjọ́ yẹn? Níjọ́ yẹn tó ní pé ẹ fẹ́ ṣe wọ́n ní pé kó gbàwẹ̀, ọtún ní kó mówó dà 10 wá. Now you are hungry, wan kill people for street. Eh, we are helping people. Iwájú ibi táti wá láti wá help àwọn èèyàn táwọn retí owó láàárọ̀ Monday. Come, I'm a pastor too. Wọ́n mọ̀ ní àwọn pastor tó gbó kíákíákíá ọ̀ gbó kíákíá pastor wá. Ìwọ Celestial, Cele ò lè lọ preach níwájú Kérúbù kùtùkùtù. No, ìjà máa ṣẹlẹ̀. Kérúbù lè lọ preach níwájú Celestial láàárọ̀ kùtùkùtù on Monday? No, never. Ó máa preach ní ibi tí preacher ẹ wà ní. Preach on your preachable. Ibi tí o ṣe ṣọ́ọ̀ṣì ẹ sí ló máa preach sí. Come, hey, I'm a believer. Preacher is not a believer. You can be preaching kò má believe Ọlọ́run. Mo nígbàgbọ́ jù ẹ lọ. Ọlọ́run mi lóhùn, pásítọ̀ lèmi náà. Ó ní náà sọ fún mi, mo ní kò sọ̀rọ̀ Ọlọ́run kòkòkò. So o lè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ kan lèmi sọ yìí, Ọlọ́run kan ló rí mi iṣẹ́ ni. Tí Ọlọ́run bá jẹ́ pé, come, wait, make God call you before you call yourself. Ó ní wọ́n ní wèrè. Wait, make God call you before you call yourself. Ọlọ́run pè wá, oúnjẹ nǹkan tí mò ń ṣe, oúnjẹ mi gbọ́ngbọ́ gbogbo mi ìdọ̀balẹ̀ forí adé nínú bá mi, my bar entertainment mo fi ń ṣe. Pásítọ̀ wa, wọ́n ń gbàdúrà, à ń gbomi yìí, à ń gbòòrò yìí, à ń post ẹ̀. Àfáàn wa ní ilé ijó ní ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí, à ń kírun, à ń tẹ tẹ̀sùbá, à ń gbọ́ṣẹ́ àfáà, à ń gbọ́ṣẹ́ gbogbo wọn. Mẹ́ta náà kan ọba ọba tó gbọ́ gbọ́dọ̀ máa ṣe mẹ́tẹ̀ẹ̀ta. You do ritual, you do ritual, you go pẹ́mẹ́. You no do ritual, you go die. Okay, now wọ́n fi ẹ́ jọba, òun lọ ṣọ́ọ̀ṣì nìkan. Wọ́n fi ẹ́ jọba, òun lọ mosque nìkan, òun rọrùn. Wọ́n fi ẹ́ jọba, wọ́n ń ṣèṣègùn nìkan. Ó mọ̀ pé ó máa ṣe gbogbo ẹ̀pọ̀ ni. Ṣe gbogbo ẹ̀pọ̀, ìfẹ́ ló so wá pọ̀. Nìgàrọ̀, ẹ má fi díkan díkan lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì aláṣọ wa, you cannot go to Celestial go and be preaching. You won't fi preach. Mo preach fún yín lọ́wọ́ ni náà. Ṣé àwọn kémi náà sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ni? Bọ̀bọ́ yẹn fẹ́ gba ọ̀rọ̀ ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ṣé wọn ẹ̀ táyọ̀ kémi náà sọ̀rọ̀ Ọlọ́run ipò ẹ̀wò Ọlọ́run rán mi sí àwọn èèyàn mi o. Mo ń preach, mo ń sọ̀rọ̀ ilé ayé mi pé kọ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Táìmù yẹn ni wọ́n á ń fi ọ̀rọ̀ tiẹ̀ dí tèmi lọ́wọ́. Come, that's my own garden. Garden mi nìyẹn. Owó mi ni mo fi ń roko bẹ̀, ni mo fi ń ṣe ọ̀nà bẹ̀. No, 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 ó lè lọ́lé ọba wọn. Ilé ọba wọn kò ń ṣe lè ọba lèmi náà, kò ń ṣe lè tèmi, kò ń ṣe yàrá mi. Wọ́n lè gbàgbàkúgbà, èmi ò gbàgbàkúgbà, èmi ò lè bú yẹpẹ́ tẹ ilé tèmi dá. Ó pè kí n fèsì Ọlọ́run. Mo gbé yín débẹ̀ ni o, mo lè máa wá dáwó sọ́dọ̀ ẹ o. Ó pè kí lọ ṣe sàárà fáwọn ọmọ Ọlọ́run. Àwọn fáwọn èèyàn ló ń jẹ ẹ̀pín oúnjẹ, ẹ̀pín kìíní kan, ẹni káwọn èèyàn máa gbà wẹ̀ láàárọ̀ Monday. You are now telling the youth to vote, àbí ká bí pé kó vote fún lórí burúkú, ìpè kọ́ máa tẹ̀lé àparò. Okay, now ìwọ tó péré ẹni pásítọ̀ tó ní bẹ́ẹ̀ so ó fẹsẹ̀ rìn wá, àti àwọn tó fẹsẹ̀ rìn wá tó dẹ́gbọ́n lè ní blessing lára ẹsẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa fẹsẹ̀ rìn wá, ó máa pọ́n wọn lé jẹun tó gbé mọ́tò wá lọ. Ìwọ gan tó yẹ pé à ń pa ní káwọn ọmọ sọ fún ẹ pé kọ́ pè ẹ́ wá, òun ò wọlé, ó wọlé wá báyìí mi ọmọ Ọlọ́run. You don't come and meet me. Ṣó mọ iye nǹkan tí mo ní? Ọba ba lórí ohun gbogbo. Bójú Ọlọ́run náà ló rán iṣẹ́, Ọlọ́run náà ló rán wa. Àjá jíṣẹ́ fúnra wa, ajá fọ̀rọ̀ Ọlọ́run sọ̀fà. Èwo ni kẹ́ ẹ máa ga? Ó wá ń fi Báíbù Ọlọ́run ṣe jìkà. Ṣó yẹ kó o fi Báíbù Ọlọ́run ṣe jìkà? Ìwọ tó yẹ kó o gbá Báíbù Ọlọ́run mọ́wọ́ kọ́ máa rí ìgbà tó fẹ́ jẹ móró yẹn gan, tó yẹ kí mo rí Báíbù yẹn lọ́wọ́ ẹ̀ ní mi ní fún móró. But you put Bible Ọlọ́run in èjìká. This is power bank. Power bank ló yẹ kó wà èjìká. You suppose put power bank in èjìká. Now you now put Bible in èjìká. Báwo ló ṣe máa rí ẹ ń pè yan Ọlọ́run yẹn? Ó yẹ kí Bible yẹn wà báyìí. This, for example, ni ó pé power bank tó bá yẹ kí mo rí tó ṣe pé Olúwa o, Olúwa o, now àrí àwọ̀ Ọlọ́run lára ẹ̀. Ó wá gbé síbí, ó ti fi aṣọ cover Bible. Báwo ló ṣe ní jẹ móró? Ọ̀gbẹ́ni ránṣẹ́ kan òǹdí kan lọ́wọ́ one two ojú ń pé wrong now. Now ìwọ kan kọ̀ jáde oníwọ pásọ̀ kí gbogbo aráàlú kan máa dọ̀bálẹ̀ fún ẹ, kan máa kúnlẹ̀ fún ẹ láì tẹ́wó, láì ṣe kankan. Wọ́n ń pàrọ̀bà onígbé kó tún gbàwẹ̀, ó tún gbowó lọ́wọ́ wọn. Àwọn obìnrin mi dẹ́wà tó yẹ pé wọn tí dọ̀bálẹ̀, wọn tí kí ọkọ wọn káàárọ̀ bọ̀, wọ́n ti jí wá báyìí.
Ẹlòmíì báyìí, ó bẹ̀rù pásítọ̀ jọ kọ́lé ẹ̀ lọ. Ṣé ń gbọ́? Òun mo gbé yín débẹ̀ yẹn o. O ò lè kúnlẹ̀, o ò lè kúnlẹ̀ kó tẹríba fọ́kọ́lé ẹ̀ bọ̀, ó lè lọ sùn síwájú pásítọ̀ kó tẹríba. Ẹ change topic, ẹ package ara yín. Pásítọ̀ lèmi náà, ọmọ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run ni mí. I'm a believer, I'm not a preacher. Believer, onígbàgbọ́ ni èmi. Ṣé ń gbọ́? Preacher is not a believer. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn. Preacher come and meet believer. Na inside this motor I dey for America wey I talk say God, make God do am for me. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ṣó ń gbọ́? Ẹni bá ní má rògo mi lò. Ìwọ tó o ní pé Ọlọ́run pè ẹ́ tó wá fẹ́ bójú ọmọ Ọlọ́run jẹ́, Ọlọ́run á pa ẹ́. Ṣó ń gbọ́? Ṣó mọ̀ pé I'm surrounded by enemy ni? Ọlọ́run ló ń ṣọ́ mi. I'm a human being, I'm not perfect. Mo dira, mo gbó kírákírá, èmi ọmọ Ògùn, wọ́n bí mi sóògùn. Ah, àjẹ́ nìyá mi, èmi ọmọ àjẹ́ ọ̀run. Ẹni bá kọlù mí, ó kọlù ayé. Ah, ẹni bá ṣẹ̀ mí, ah, ọ̀run ò ní dáríjì. Ìjọ tó o bá ẹni bá ní bí n bá rogo mi lò, ó máa bínú wọlé ni. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ọ̀run tó máa ń polówó fún èèyàn tó fi máa gbọ̀run ló á pè ẹ́. Ìṣẹ̀dá tó bá ń pè mí níre, tó bá ń fún mi lówó, tó ń jẹ́ máa tó ní kí n máa ṣoríire, tó ń sọ̀rọ̀ mi níre tí a máa dire. Ẹ sọ tèmi níre, ẹ pé tèmi níre kí tiyín máa dire, ẹ sọ̀rọ̀ mi níre kí tiyín dire, ẹ bó lóore yọ̀ kí tiyín náà lè dé o. Mo gbé yín débẹ̀ ni o. Ògo forever lèmi, inú ìṣògo ọjọ́ kan, inú ìṣògo ọdún kan, ògo gbogbo gbà. Ọmọ ìgbà kí n gbàgbà kó gba àgbà tí ó gbà á dàgbà yà. Mo gbé yín débẹ̀ ni o. Ṣé ẹ rí, mo ti wọ aṣọ ogun. Èmi ọmọ Ọlọ́run. Mo máa ṣe sàárà pa yín, mo máa bọ̀gún pa yín, mo máa bẹ lọ́hùn pa yín. Ilẹ̀ àánú a máa lọ ilẹ̀ ẹ máa gbà. Èmi ògo, mo wá wọ ṣọ́ọ̀ṣì, mo máa sá ọ́n lé mi bọ̀. Mo wọ mọ́ṣáláṣí, mo wọ ṣọ́ọ̀ṣì, mo wọlé babaláwo. Èmi ìka of Africa tó ní Montana awọ̀lúmọ̀tẹ́ of America. Èèyàn tó fún ní 10 years permit visa ní Canada. Ẹkú mi. Jẹjẹjẹjẹ mo jòkó mi jẹ, ayé má fẹnu bògo mi jẹ. Wọ́n ní mo stubborn, my heart is not stubborn. Èmi ọmọ ọgbọ́n ẹ̀yà, you people should come. Ẹ̀yin lẹ jálè àgbọn. Tẹ́bá ní ẹ̀ stubborn, yeah. Tẹ́bá ní ẹ̀ stubborn, àwa go ẹ̀ stubborn. Tẹ́bá ní ẹ̀ stubborn, àwa go ẹ̀ stubborn. Jẹjẹjẹjẹ mo jòkó mi jẹ. Ẹ lè yá wèrè tó wà lù. Má gbé, má gbé, ẹrù ẹlẹ́rù ni má gbé. Tẹ́bá ní ẹ̀ stubborn, àwa gan ẹ̀ stubborn. Olúwa bless my tomorrow pass today. Ẹ wá ẹjẹ́ ń gbé ń débẹ̀. Ta ló ní èmi ò ní rógo mi lò? Ìṣẹ̀dá tó bá ní kí n má rógo mi lò, back to sender rí, mo dá a padà. Bí mo ṣe ń dira, ọjọ́ ọ̀la tèmi ti dá, èní ti dá, àwọn ọmọ mi rè, mo tún ń dira fáwọn náà. Ẹgbẹ́ orí wa.
Ẹ̀yin èèyàn wa, lẹ́yìn tí Portable sọ ọ̀rọ̀ yìí tán, wòlíì kan wá jáde, ó sọ̀rọ̀ nípa ohun tí Portable sọ yìí àti bó ṣe gba etí pásítọ̀. Ẹ̀yin èèyàn wa, afẹ́kẹ́ ẹ dá sí ni o, ẹ má gbàgbé o, orí ètò ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí la wà. Pásítọ̀ yìí wá jáde, ó sọ̀rọ̀ nípa ohun tí Portable sọ tán yìí. Ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa bí Portable ṣe gba etí pásítọ̀. Lẹ́yìn tí bàbá yẹn sọ̀rọ̀ tán, mo tún máa mú pásítọ̀ míì, máa mú fídíò bíi méjì mọ́ tó máa wá jóríṣi èèyàn mẹ́ta tó sọ̀rọ̀ nípa ohun tí Portable ṣe yìí. Ó ti yé yín. So lẹ́yìn yẹn ni mo tún máa wá mú fídíò ẹni tó sọ pé ohun tí Portable ṣe pé ó dáa, pé bó ṣe yẹ kó ṣe ló ṣe ṣe yẹn. Ṣẹgbẹ́ èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ já gbọ́ nǹkan tí pásítọ̀ ẹ̀ sọ lórí ohun tí Portable sọ yìí àti bó ṣe gbá etí ẹ̀ àtàwọn bíi méjì mìíràn tí mo máa mú wọlé, tẹ́ máa gbọ́ ohun tí wọ́n sọ lórí ohun tí Portable ṣe. Ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí.
Ó gbá pastor létí. Tó bá di ìdá yìí next year, look at what is going to happen to him. Wọ́n ẹ igbó tó mu yẹn, Ṣèbí tájá bá ń sínwín, wọn ló máa ń mojú olówó ẹ̀. Àfa àwọn ló lè gbá létí, àbáwọn babaláwo lórí burúkú ẹgbẹ́ wọn ló lè gbá létí tó fi gbá bá tó bá bí ìyá èrè kó wá sí street wa. Màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́, wọ́n máa fi helicopter ọ̀fẹ́ gbé dé Àbújá lọ́dọ̀ IG. Video me very well. Ọpẹ́ pé Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́ dé ọ̀dọ̀ IG. Ó gbọ́ mi, wọ́n máa dé ọ̀dọ̀ IG, ó gbọ́, l'Àbújá. Ó gbàránṣẹ́ Ọlọ́run létí. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dé bẹ́ wúrẹ́ tó fi bá ìyá ẹ̀ sùn. Èèyàn kéde Ọlọ́run bèbí bó o bá gbọ́ wàá máa bá tiẹ̀ lọ. Sọ́múyàn sí ni. It's not by force. Ọgbọ́ tó bá bí ìyá èrè ẹlẹ́mìí sọ ẹni tó bá bí ìyá èrè òun ṣe bó máa ń ṣe bí wèrè kó wá sí street ṣọ́ọ̀ṣì wa. Tí ó bá ti rìn wòwò lọ, tí ó bá ti rìn wòwò lọ, ẹ lọ́lọ́run ò pè mí. Tí ó bá ẹ dúró, ẹ dúró, àrífín mà wàá pọ̀ o, àrífín mà wàá pọ̀ o. Ṣé bájá bá ń síwí kò yẹ kó mojú olówó ẹ̀ ni? Ṣé ọ̀rọ̀ ló fi ń gbà pé ni? Pásítọ̀ yẹn ni, pásítọ̀ yẹn ni. Ẹni kó wá gbé mi létí. Ẹ jọ, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹni ó wá gbà pẹ́pẹ́ Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, ẹni kọ́tọ̀ ọ̀fẹ́ lọ́ máa fi gbé dàbù.
What? I cannot stand for anybody to insult any of our man of God. Never. To slap a pastor, a man of God. Let's even say the man not be pastor. What gave him right to even slap a man that is going on the road? I saw the video. I saw some of the things he was saying. He slapped the man. The man did not say anything. And the Christian community cannot stand up for such a man's right. Ah, ah. And everywhere is so quiet. I even went on and saw a Muslim man getting angry that he did such thing. And many people that are Christian cannot say the truth. It's shame on all of us. We can't fight for God, but we can fight for ourselves. Because the Bible says we should be our brother's keeper. Ah, can this guy slap an imam going on the road? Tó bá dánwò, ibi tó pè ń bá yẹn, wọ́n máa jó lọ́jọ́ kejì ní. Ọmọ Muslim lèmi kí tó di Christian. Wọn ò bí ẹrẹ o lè bá ṣe ìwà dánwò. Àbí ọ̀wọ́n babaláwo á máa kọjá, Portable á ní wọ́n pariwo lọ́jọ́ Monday. Ta ni ẹ́? Ta ló bí ẹ? Ta ló ṣe ẹ́? Ta ló sàsí ẹ? Níbo ló ti wá? Bíbélì ní pé kí ni ìgbéraga síwájú ìparun. Ta ló fẹ́ pa ẹrù bọ̀bọ̀ ẹ̀? I love you so much because ọmọ àgbà ló lè mí. Ọmọ Ṣàngó ni wọ́. Mo mọ̀ ẹ́ dáadáa. Tó kó tó blow kó lè rẹ́ kí mo mọ̀ ẹ́, mo lè kó mọ̀ mí dáadáa. Tó máa ń wá sọ́dọ̀ K boxer, tó máa ń wá láràárọ̀, but ká má lọ síbẹ̀. I don't need to talk anything. Ọlọ́run pọ́n mi lé, Ọlọ́run pọ́n ẹ lé. So I'm not using this thing to shake cloud. God, you guys know that God has blessed me. He's the most smallest person that I want to respond. The reason why I'm angry, because every pastor is my father. Who are we to judge who is fake, who is original? The reason why you know fake pastor is because you are a fake person. God will always give nation the kind of leader they deserve based on their character. And the Christian cannot stand up and get that innocent man lawyer to fight that. Let me tell you, Ọlọ́run ò fọ́kọ́ ẹlẹ́ṣẹ̀ o. Àfi kó ronú padà. But guess what? Fire is not for barbecue. Fire is not for barbecue. It's for people wey no go hear word. Tó bá ní pé orí ẹ yí, àwọn kan wà tó yẹ pé orí wọn yí jò tí yẹ pé Jésù ló gbàrú àwa báyìí. Ló béèrè, ah, ta ló ṣe bọ̀bọ̀ yìí? Go and ask from Terry G. I know this thing I'm saying, Terry G might not even remember what brought Terry G down. And I'm telling you, as a child of God, in In Terry G studio. This is how Terry G slapped a redeemed pastor. I don't know whether he should be a redeemed pastor. The man was driving a little bit just to touch Terry G small. Terry G came down and slapped the man. And the man did not say anything. Like the same way this man did not say anything to Portable. Today, look at Terry G's life. I'm not ashamed to say it. If he knows, he should go and look for that man too and apologize. Don't you know what the Bible says? Touch not my anointed and do my prophet no harm. Who are you? Have you not read your Bible? The king that took Abraham's wife, God appeared to him and said, if you touch it, you will die. If you touch her, you will die. You think you want to judge God? You are slapping a man of God. And many, I don't want to get over angry. Many gospel artists, all of you cannot say anything. That's why when Koza was facing a lot of problems, all these apostles, John Suleiman, all of them will be facing, but all of us will not say anything. But if they call us to go to their churches to go and sing, all of us will go there and be taking their money and be saying, my father, my father. How can you be a father? You are a bastard for not fighting for our fathers. This is madness. Portable, if you know your life, and to sas kò ní dá fún. Because that thing you did, I'm sure it's not your fault. But you too, you don't have sense. You know how to talk, talk, talk. Àwọn sọ̀rọ̀ ju ẹ lọ, àwọn ayáwèrè ju ẹ lọ. Jésù ló gbà mí. Mo síwí wo Jésù ló gbà ẹ̀mí, ẹ̀wọ̀n lèmi ti jáde o. Ẹ̀wọ̀n ni mo ti jáde 2011 tí kò tó pa M11 Jésù. Lọ béèrè mi. 4 years mo fi jà as a professional boxer. But no be here we go dey make mouth. Mo ń challenge enter openly because I'm not supposed to do this. I'm doing because, but guess what? You can't insult our man of God. You can't insult my God. I wish I have your number, but I challenge you. I don't live in Alagbado, but I stay in Alagbado. I have my fellowship number 7, Akirimade Close, Suberu Oje, Castle Bus Stop. Tó bá ti bí ẹ̀dá, come there. Mo sọ address mi openly. Wèrè tó ń ṣe yìí kò wá ṣe ní around ibẹ̀. Kíní kan boys mi mú ẹ lẹ́ẹ̀kan. Àbí kò jọ fara méjì sílẹ̀ tó bá lo 10 minutes lọ́wọ́ mi. Bí a mo fẹ́ pààyàn lọ́jọ́ yẹn ni. Ó yá wèrè. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń gbénú ẹ? Èmi ò ń ṣe pastor. Everybody know. Pastor Chris ló save orú àwọn báyìí. Jésù ló save orú àmì báyìí. Orúkọ tó ṣe yìí. Tó bá pẹ́ wọn imam ló lọ bá ṣe, wọ́n máa wá sun, wọ́n máa sun bí báyẹn ni. Who are you to tell a man when he's supposed to talk about his God because it's on Monday? Wọ́n sọ ní ìwọ ọmọ Ọlọ́run. Ìwọ ọmọ Ọlọ́run, ọmọ kan tó lọ ń sọ nípa ká má forí balẹ̀ fún mámọ́nì ni. Ó sọ ní Quran, ó sọ nínú kíni, ó sọ ní Bíbélì, ká má forí balẹ̀ fún mámọ́nì. Ìwọ ni ọmọ Ọlọ́run. Tó bá mọ Ọlọ́run, ò ní gbá ìránṣẹ́ Ọlọ́run kankan létí. Tó bá mọ Ọlọ́run, ò ní ná ọmọ alákejì ẹ. You will not beat anybody. I just beg you, go and apologize to that man. Whatever things you can do. And the Christian community, whatever ministry that man is working under or is under or anybody that happen, get that man a good lawyer. God never told us to be a fool for the unbelievers. God never told us to be a fool for anybody. All our fathers, if you know this video, if you see that man video, let everybody fight for that man. All the Christian community, so that these people will not disrespect our people anymore. All of you just talk about pastors the way you want. How many of you have do you know how many atrocity many people has committed? I'm not against anybody's religion. God knows that. I have a lot of Alpha that are my friends. I have a lot of, because I came from a Muslim family. So some of my brothers are still Muslim. So who am I to condemn? So please, ó gbá létí, ó ní ọmọ Ọlọ́run, ìwọ ọmọ Ọlọ́run, ọmọ bàbá tèmi, àkìkì tán, àìmọ̀mọ̀ tán, ọba tó lè jí ni, tó lè pa ni ṣe, ọba tó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ kó lè gbé láyé, ló ṣe ń mí, ló ṣe ń dẹmọ, ló ṣe ń ṣakọ. Tó bá pa ẹ́ lóru, ta ló máa question rẹ̀? Ó pa ènìyàn togun-togun ẹ̀, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tí ń lo ní bó tẹ́nìkan lè lò gbé, ìwọ ní ọmọ Ọlọ́run, ó mọ Ọlọ́run kẹ̀ ló ń sọ pé o ti pọ̀ Ọlọ́run kí olùkópa o tó ti fọṣẹ wẹ̀ ìwọ yìí. But I will not condemn you. But let me tell you, you are marked already. Whoever did this to you, He's a wicked person. But if you love yourself, go and apologize to that man. I'm telling you this, and I'm warning you. Enough is enough. I think now, I have stopped this thing before. Let me see anybody that attack any pastor. We form a team that will fight for some of our fighters. We want no pastor man no epa. Eh, they know to what. Eh, mo to what. Eh, ni lawyer to what. Because we have the best in the gospel, in the church. We have them. But they can't fight for us. They can't fight. And I'm challenging all of you Christian community, all of you musicians, all of you to come out and be fighting for this, our people that we are going to their churches to be taking their money, but we are hypocrite to all of them. We can't fight for them. All of you be acting like you are holy, and all of you are all evil. Because if you are not evil, this guy should not go scot free. Portable, I don't hate you, but what you did, I hate it.
Everybody gbọ́dọ̀ mọ̀ tó ṣe kókó. Ọmọ inú ọgbà ni mí, àwọn tó yé ó máa yé. Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ni mí, àwọn tó yé ó máa yé. Then when I say ọmọ inú ọgbà, ọmọ inú ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé, I'm only telling you to let you know that mo mọ culture, mo mọ tradition, mo dẹ̀ mọ ìṣẹ̀ṣe. I will let you to really know something today. Ìwọ tí mò ń sọ̀rọ̀ sí, wàá mọ̀ pé ìwọ ni mò ń sọ̀rọ̀ sí. The Bible say, má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi tàbí kó o ṣe wọ́n níbi. Either is a fake pastor, either is a fake babalawo, either is a fake alfa, do not touch my man of anointing tàbí kó o ṣe wọ́n níbi. Kíní yẹn pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, kò dá. I should tell you the reality, kò dá. You know I like it so much, but kì í ṣe to the extent wípé o máa wò wípé kíní kan kíní kan, èèyàn Ọlọ́run, o máa gba létí. Kò dá rárá, kò dá rárá. Even nǹkan kó tó má tó wá jẹ́ èèyàn Ọlọ́run, bí mo ṣe ń wò dáadáa, ẹni yẹn jù ẹ lọ, ó jù ẹ lọ nínú gbogbo nǹkan, because tá a bá tẹ̀sọ́ pé kìkù wá ní mọ́tò, kò lẹ́nìtìn, ṣùgbọ́n tá a bá sọ nípa age, ẹni tó gbá létí yẹn jù ẹ lọ, kò dá. The only thing, the only advice mo máa sọ fún ẹ, Portable, òun ni wípé go and do what? Go and apologize. Look.
Ẹ bá Portable káànú ayé ẹ̀ láìpẹ́ pẹ̀lú ohun tó ṣe yìí. Portable Zazu, ẹ bá káànú ayé rẹ̀ pẹ̀lú ohun tó ṣe yìí láìpẹ́ yìí náà lẹ́ bá káànú ayé ẹ̀. Portable, ìwọ gbé ọwọ́ ẹ sókè, ó gbá ojú rẹ̀ ṣe Ọlọ́run, ó gbá etí ẹ̀, ó dẹ̀ rò pé kò sí ní tí ó ṣẹlẹ̀ sí ọ. Portable, ní tó ṣe yìí, tó o bá lọ tọrọ dáríjì, tó o bá lọ bẹ pásítọ̀ yẹn kó o lọ tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Portable yẹn àtẹ̀yìn tẹ́ ẹ̀ support ẹ̀, ẹ padà bá Portable kábàámọ̀ ayé ẹ̀ láìpẹ́ yìí. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí. Bíbélì sọ pé ká má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni, àwọn ò ṣèdájọ́ rẹ o, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ gẹ́gẹ́ ni ó ṣèdájọ́ Portable, kìí ṣèyàn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, Portable ó ṣe gbá, kò nídìí, ẹ má wulẹ̀ ṣépè fún, ẹ filẹ̀, ẹ má ṣépè fún. Ọlọ́run ọba fúnra lára rẹ̀ ni ó ṣèdájọ́ Portable. Ìwọ gbé ọwọ́ rẹ sókè, ó gbá ojú ìránṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ wò pé Ọlọ́run ò ní ṣèdájọ́ rẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pásítọ̀ yẹn kọjá ayé rẹ̀, kí ló wá lọ bá, kí ni pásítọ̀ yẹn lọ ṣe ń bẹ̀, ẹ̀ mú tẹ́ ẹ̀ ń sọ jáde lẹ́nu. Ṣé rí ohun tí Portable ń ṣe yẹn, kó lè máa trend lójoojúmọ́, kò fẹ́ jẹ́ kí orúkọ òun parẹ́. Portable fẹ́ máa trend ní gbogbo ìgbà, bí kò ṣe òun náà ni ó fa wàhálà lónìí, òun ni ó fa wàhálà lọ́la, òun ni ó fa wàhálà lọ́túnla, kórúkọ rẹ̀ ṣáà má parẹ́, kó máa trend ní gbogbo ìgbà. Ohun tí Portable ń ṣe nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé pásítọ̀ yẹn jẹ̀bi ni, kí ló dé tí Portable ò ṣe fídíò kó wá sọ wípé ṣe bí mo ti ní kí ẹ̀yin pásítọ̀ ẹ̀ má débí mọ́, ìjọ tẹ́ ẹ bá tún débi bí mi ò ní gbẹ́ o, kó ṣe fídíò bẹ́ẹ̀? Òwò wá gbé ọwọ́ rẹ sókè, ó fẹ́ jẹ́ kí wọ́n máa pòkìkí rẹ, ìtẹ́nì kò ṣe rí. Àwọn Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni tó bá ṣe tẹ́nì kò ṣe rí, kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀? Àwa kọ́ la ṣèdájọ́ rẹ o, gbogbo àwọn tó ń ṣépè fún ọ yẹn, aláìmọ̀kan ni wọ́n. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ló gbá ojú ìránṣẹ́ Ọlọ́run yẹn, tó o gbọ́ owó ẹ̀ sókè, tó o dẹ̀ gbá ojú ẹ̀, Ọlọ́run ó ṣèdájọ́ rẹ fúnra rẹ láìpẹ́. Tó o bá lọ bẹ̀bẹ̀ Portable, tó o bá lọ bẹ pásítọ̀ yẹn, wọ́n padà bọ̀ káànú láìpẹ́, torí Ọlọ́run gangan fúnra rẹ̀ ni ó ṣèdájọ́ rẹ̀. Wọ́n ìdájọ́ Ọlọ́run ò pẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́. Èmi tí mi ìjọba mi ò ní rò tọrọ lẹ̀ kí n má sọ. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tẹ́ ẹ̀rọ tọrọ lẹ̀ tẹ́ ẹ̀ ní sọ. Ẹni pásítọ̀ kọjá àyè ara rẹ̀, tí pásítọ̀ bá kọjá àyè ara rẹ̀, só yẹ kí Portable gbé ọwọ́ sókè kó dẹ̀ gbá ojú ìránṣẹ́ Ọlọ́run? Kí ló jẹ yó? Kí ló ń gbénú ẹ? Tí èṣù bá ń gbénú ẹ, ṣé wọ́n ló kọ́kọ́ lógún jù ní gbogbo àgbáyé ni? Agbára wo ló ń gbénú ẹ?
Tó o bá jẹ́ àrò nìgan, oògùn ewé àtegbò máa ń sunko nígbà míì. Agbára Ọlọ́run nìkan ni ò kì í sunko. Kí ló jẹ yó? Kí ló gbé mì? Kí ló tó bẹ́ẹ̀ tó o fi gbé owó ẹ̀ sókè gbá ojú ìránṣẹ́ Ọlọ́run? Ó wá rò wípé Ọlọ́run ò ní ṣèdájọ́ ẹ̀. Portable, lọ tọrọ dáríjì lọ́wọ́ pásítọ̀ yẹn kí Ọlọ́run lè bá dáríjì ọ́, torí wípé Jésù gan sọ wípé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ọlọ́run náà ò dẹ̀ fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Tó o bá wò wípé torí kán lè máa pòkìkí rẹ, torí pé o fẹ́ máa trend ní gbogbo ìgbà, o fẹ́ jẹ́ kó máa jẹ́wọ́ ni wọ́n máa pè lónìí, ìwọ ni wọ́n máa pè lọ́la, ohun tó o ṣe yìí ò lè ṣe gbé o. Portable Ọmọlálọmí, lọ tọrọ àforíjì, kó lọ tọrọ dáríjì lọ́wọ́ pásítọ̀ yẹn. Èmi tí mi ìjọba mi ò ní rò tọrọ lẹ̀ kí n má sọ. Gbogbo àwọn olólùfẹ́ mi ló dẹ̀ mọ̀ mí. Portable Zazu, lọ tọrọ dáríjì lọ́wọ́ pásítọ̀ yẹn. Àmọ̀ràn tèmi ó gbọ́ nìyẹn. Tó o bá tọrọ dáríjì, tó o níwọ̀ ló lágbára jù. Àwọn tó lágbára lánàá tí wọ́n wà láyé tọ́lọ́run ti gba agbára lọ́wọ́ wọn, lọ́wọ́ wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n ti lu agbára lọ lánàá, ṣùgbọ́n tí Ọlọ́run ti gba agbára lọ́wọ́ wọn. Ìwọ nìkan kọ́ ló kọ́kọ́ lágbára jù. Orí pé pásítọ̀ yẹn ò sọ̀rọ̀, pásítọ̀ yẹn ò dẹ̀ bọ́ ọjà. Portable, tó bá nífẹ̀ẹ́ ara rẹ, lọ tọrọ àforíjì lọ́dọ̀ pásítọ̀ yẹn kí Ọlọ́run lè dáríjì ọ́. Àmọ̀ràn tèmi ò jù báyẹn lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tí mi ìjọba, ẹ máa comment, kẹ́ máa like, ẹ dẹ̀ máa share. Kí lérò ń gbà tẹ̀yìn? Bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀, ẹ máa follow page tí mi ìjọba, ẹ share rẹ̀ kó kan Portable lára. Portable, ohun tó ṣe yìí, lọ tọrọ dáríjì lọ́dọ̀ pásítọ̀ yẹn fún ohun tó ṣe yìí. Àmọ̀ràn mi ò jù báyẹn lọ fún ẹ. Ó dàbọ̀.
Ẹ Portable, irú right wo lo ní láti máa gbá pásítọ̀ yẹn létí? Ó sọ pé torí pásítọ̀ yẹn wá, ó wá preach ní àdúgbò ẹ, níwájú kìíní ẹ bá ẹ ní títí ìjọba. You make mention nínú fídíò yẹn wípé ó bá lórí gbogbo àdúgbò yìí. Ta ló fi ẹ́ jọba? Àbórí Portable dàrú ní Portable. Èyí kí ọmọ máa ní àfojúdi, tọ́mọ bá ti ní àfojúdi àti parun ẹ̀ kò jìnnà mọ́. Mo máa ń ètí kí ọmọ máa ní àfojúdi, tọ́mọ bá ti ní àfojúdi àti sọnù ẹ̀ kò jìnnà mọ́. Portable ní fẹ́ sọnù. Lóòótọ́ mò ń rí ògo lára, inú mi ń dùn, mò ń fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ lábẹ́lẹ̀ pé ìwà ọmọ ọmọ ológo ní ẹ, bó tilẹ̀ jẹ́ pé o ti forí lágbo forí láti. Ẹni ẹ rìn lójú títì ní ó ń wàásù, and you Portable sọ wípé ó ń disturb bá ẹ. Àṣé ọmọ yẹn wà nú ẹgbẹ́ ẹ ni? Díẹ̀ ni bàbá ẹ tó bí ẹ máa fi ju bàbá yẹn lọ tí wọ́n bá jọ sínú ẹgbẹ́. Portable, díẹ̀ ni bàbá ẹ tó bí ẹ ló máa gbà lọ́wọ́ máàlù tó gbégbá tí fún yẹn. Ẹ̀yin fans, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká wò, ṣé ohun tí Portable ṣe yẹn ṣó make sense? Kò gbá bàbá yẹn létí nítorí pé ó ń wàásù, ó ń preach ní street yẹn, ó wá ní kó ń disturb. And you, agbára wo lo nínú Portable? Bọ́mọ kékeré bá ti fẹ́ ṣorí burúkú, ayé àkọ́kọ́ ti àṣìṣe wọn kọ́kọ́ tì sójú ọ̀nà ẹ̀. Mo ti rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti ń ṣiṣẹ́ èkíní nígbà tó jẹ́ kọ́kọ́ lọ síbi tó yí àwọn ìyá tó ń bẹ́ẹ̀ ṣoògùn, tó ń pariwo kọ́lé ajé, kọ́ gbé ajé yẹn bọ́ta, ìgbà kan àwọn kan. Ṣé bàbá ẹ ló ṣẹ́ ajé sílẹ̀ ń bẹ̀ tó wá fẹ́ máa control àwọn ìyá òòṣà yìí? Ìyá òòṣà kan náà wà ń bẹ̀ tó jẹ́ pé ẹ fẹ́ ṣe orí burúkú. Tèmi Àdàbà Sóní bá jáde fún yín, ẹ fẹ́ rárí ayé. Ẹ̀yin náà mọ̀ mí, lábalábá lé ni mí, abaṣọ màlàmàlà níjù, etí pọ́nlá ni mí, ìfà tí ń wọlé fà tọmọ rí. Ẹ̀yin ìyá olóòṣà yẹn náà, orí burúkú ló ń bá yín tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀dàlẹ̀, tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì, tẹ́lẹ̀ fẹ́ máa fi ọ̀gbẹ̀rì ṣáwo. Àwọn kan ti ń gbénú ọ̀gbẹ̀rì ṣáwo, wọ́n ti ń gbénú ọ̀gbẹ̀rì mọ́ tó wà nílé awo. Sórí burúkú ń bá yín jà níṣẹ́ ẹ̀wọ̀ wèrè ṣá, ẹ̀yin yóò ṣàyẹn. Who is Portable láti máa dé gbogbo ibi tí àwọn òòṣà wà? Ó tún débi kan ló tún wọ bàtà wọ ibi tó yẹ kó wọ bàtà wọ̀. That is gbogbo ẹ̀gan àlùbá àbí àdàmọ̀dì náà ni gbogbo ẹ̀, kò wúlò, kò make sense. Ṣé ẹ̀yin ìyá òòṣà yẹn lẹ fún Portable ní ìgara láti fún pásítọ̀ yẹn ní ìgbà tí wọ́n àbúrò burúkú ni ẹni Portable ayé? Portable jẹ́ ìsọ̀kan fún odi ṣiṣẹ́ o, torí gbọ́ mi dáadáa, bí mo kọ́kọ́ rí fídíò yẹn tó gbá màá yẹn létí, orí mi dìde join, orí mi dìde join. Ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́ kó náwó ìgbà tí sinmi ṣá kó má gbẹ lóru? Portable ọmọ Ọlálọ́mí, ṣé wọ́n bí ìyá ńlá ìyá ẹ̀rẹ́, ìyá ẹ̀ tó láàbò bí ẹ, ṣé wọ́n bí re kó náwó ìgbà tí sùúrù èmi Adibaola kó má gbẹ lóru ṣá?
Even tí ọwọ́ ẹ bá fi lè bà mí, tí mi kírù bàbá yẹn tí ò tiẹ̀ sọ nǹkan kan yẹn, ah, ó ní kíje, ó tiẹ̀ ní wọ́n tó, in fact, ò ní dọ̀la ni. Irú bàbá yẹn tó kọ̀ wọ́ ẹ yẹn, tí bàbá yẹn dọ̀ bá ní nǹkan, ó jẹ́ kí Portable ti mọ̀ sára, kó tútù ikú ti máa mu, kó ti máa ṣe apology video látàná. Ní àwọn èèyàn Portable, ṣé wọ́n bí eré kó o gbá babaláwo ẹ̀ létí bẹ́ẹ̀ yẹn? Portable Zazu, gbọ́, èmi Adébáwọlẹ̀ sọ fún ẹ pé o ti ṣiṣẹ́, mo ti ń bínú sí ẹ láti ní lọ. Mo wà lẹ́yìn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti kẹ̀yìn sí ẹ láti ní lọ. Látàná yẹn mo ti kẹ̀yìn sí ẹ. Àtàná yẹn ni mo ti kẹ̀yìn sí ẹ. Ṣáwọn babalá àbí ìyá òòṣà yẹn, ṣé wọ́n bí eré kó gbá irú ìyá òòṣà yẹn létí? Wọ́n bí Portable re kó o gbá àáfàá kan létí nínú àwọn àáfàá tó ń ṣiṣẹ́ fún ẹ, kó wá wò ṣùṣù, kò nítorí àáfàá yẹn ṣe ẹ, kó kàn gbégbá tí fún. Bí burúkú ò ti máa bá ẹ jà, ó ti ń pèrè ní wèrè, àkókò dẹ̀ ní dé tó fẹ́ fi wèrè ẹ, tó fẹ́ ṣe wèrè báyìí. Mo fi Ọlọ́run ọba búra fún ẹ. Portable, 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 oṣù October yìí, tàbí kí ló oṣù wo la wà yìí náà? September. Oṣù September tá a wà yìí, mo fi ayérayé búra fún ẹ, kó tó parí, wàá ti máa mọ̀ sára. Inú oṣù September yìí, mo máa dá sẹ̀ríà fún ẹ. Lọ sọ fún babaláwo ẹ pé o ti tẹ́, lọ sọ fún wòlíì ẹ pé o ti dáràn, lọ sọ fáwọn àáfàá ẹ wípé o ti tójú lẹ̀ mọ́lẹ̀. Ìjà oníjà ló máa ń scatter orí tèmi o. Portable Zazu, you know I love you very much, you know I love you so much, because tí èèyàn bá bá ẹ wí fún nǹkan tó ń ṣe yẹn, wàá tún lọ ṣe nílùú onílùú, bóyá Amẹ́ríkà ló ti máa lọ ṣe ń sìn. Ìwọ gẹ́gẹ́ bíi Nàìjíríà, wàá wá lọ bójú àwọn ọmọ Nàìjíríà jẹ́ nílùú òyìnbó. Wọ́n dẹ̀ nílé la ti ń kẹ́ṣọ́ ròde. Ẹ̀ṣọ́ wo ni wọ́n Portable tó kó ròde báyìí? Ọmọ àlè ní ẹ, Portable. Ó ti tẹ ojú, ó ti bójú àwọn òbí ẹ jẹ́. Òun jẹ́ kó yé wa pé wọ́n kó ẹ ògbẹ̀kọ̀ àbí wọ́n tiẹ̀ kó ẹ rárá rárá. Ó jẹ́ kó máa wà bí ọmọ àlè, bí ọmọ òfò. Kò sí ìbínú tó yàn lè máa bínú, àmọ́ òforíjì o, mo máa jẹ́ kó mọ̀. Àfi kó wá sí orí internet, kó wá apologize to that man, kó dọ̀bálẹ̀ pàápàá ni, kó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún máa yẹn lórí social media pé bàbá, ẹ má bínú sà. Àìdọ́rú ẹ̀ wò máa jẹ́ kó mọ̀. Portable, mo fi gbogbo tí mo ní búra, oṣù September yìí ò ní lọ lásán kó tó jẹ̀yà ẹ̀, kó tó gba pàṣán. I will teach him a lesson. I swear to God Almighty. Portable Zazu, I will teach you a very big lesson. Àwọn ìyá yẹn tí wọ́n mú ẹ wọlé tí ò jẹ́ kó o wọ̀, àwọn ló ń jẹ́ káfojúdi máa ṣe ẹ́. O ti wò pé àwọn ti róṣà, o ti yẹ kíní kan. Àwọn òòṣà kan wà tí o gbọ́dọ̀ fojú rí. Jẹ́ kémi wá mú ẹ lè jẹ́ wá mú ẹ ròde, jẹ́ wá mú ẹ ròde náà, kó wá wò bóyá o lè bá mi rìnrìn àjò òde lọ́jọ́ kejì, wàá máa gbọ̀n ni. Àwọn yẹn ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní nǹkan. Wọ́n ti fi owó, wọ́n ti fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ lójú títì ìjọba. I think you have to cancel that ọ̀nà tó yẹ kó ń ṣe fún ìlú yẹn. Cancel ẹ̀. Olórí burúkú ọmọ ni ẹ tó dé lórí burúkú ẹ. Bí mo ṣe ń wo ẹ yìí, tó bá ṣe ọ̀nà tó yẹ kó fẹ́ ṣe yẹn gan, tó bá ṣe, àfi kó máa gbé géètì sẹ́nu bẹ̀ ní agogo 8 alẹ́, kó sọ pé k'anybody má kọjá mọ́, kó yẹ kó torí wọ́n ló ṣe ọ̀nà. Orí burúkú ń bẹ̀ ẹ̀jà ni. Ṣé wọn kọ́ mo láìké? Ṣé wọn kọ́ ni mo fojú àwọn pásọ̀ sẹ́lẹ̀ yẹn rí nítorí tiẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n ní pàgò ló ń dá ẹ lé. Oògùn mélòó ni Portable tí ì ní tí pàgò fi ń dà láàmú? Portable tí ì lóògùn gangan kábà ní oògùn tó ní bọ́. Oògùn mélòó ni Portable tí ì ní láyé ẹ̀? Ta ló ṣoògùn fún? Ojú Portable kan ràn ni, ojú ẹ̀ ràn, ó máa ń ṣiṣẹ́ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n níbí ló máa bá mi àti kò sí nǹkan tó máa ṣe fún mi. Àwọn méjèèjì ní nǹkan tí wọ́n gbójúlé ni. Bírin bá kọrin ìkan àtẹ̀fún kan, jẹ́ kí àìsàn ibà mú ẹ lénìí, wàá mọ̀ pé o ò ní nǹkan kan. Wọ́n gbé ẹ ṣépè ní Portable. Àbúrò burúkú níyà tó bí ẹ ni. Àwọn tó ní ẹ fẹ́ fojú sunkún ẹ ní inú ẹ tiẹ̀ ti ń bí mi. Portable, orí ẹ ti fẹ́ burú ṣá, onú ẹ tiẹ̀ ti ń bí mi ti wo. Tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odógúnbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, látòní lọ wọ́n ti di 30. Tó bá jẹ́ pé èèyàn 50 ni wọ́n wá sí Odógúnbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti òní ó ti di 30. Tó bá wá tètè tún wà ẹ ṣe, ó máa di 20. Tó bá tètè tún wà ẹ ṣe, á di 15. Tó bá tètè tún wà ẹ ṣe, ìjọba máa gbẹ́sẹ̀ lé, ìjọba máa wó bẹ̀ yẹn dànù láìpẹ́ yìí. Kí ló gbójúlé náà? Ta ló bí ẹ? Ta ló bí ẹ tó wá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ tó máa kó ń wù yẹn tọ́mú ẹ ṣàwo ní òrílé òdebì kankan náà? Portable, ó ti gun gire kọjá ewé. Portable, ó ti sọ fún ìyá tó bí ẹ pé màámi ẹ pòbò mọ́, màámi ẹ pàdé mọ́.
Portable, àkẹ̀yìnsí mọ́mí ẹ ti ń pa ẹlẹ́rìn, ó ti fi mọ́mí ẹ ṣẹ̀ sí bí mọ́mí ẹ ṣe rí pé mọ́mí ẹ rìn, àkẹ̀yìnsí ìyá ẹ wá ń pọmọ ẹlẹ́rìn. Àkẹ̀yìnsí ìyá ọmọ òdẹ gbọdọ̀ pọmọ ẹlẹ́rìn, èèwọ̀ òòṣà. Àfojúdi ó máa ń pani lójijì ní nígbà téèyàn ò lérò. Àfojúdi ti ń dà ẹ́ láàmú, kò ń ṣe págùn ò tí ì lóògùn gangan, oògùn ó ló ní, àti pé wọ́n ti ń gbé ohun tó jù ẹ lọ, wọ́n ti ń gbé fún ẹ, wọ́n ti ń jẹ́ kó wọ ibi tó jẹ́ kó wọ̀. Àwọn tí wọ́n dẹ̀ mú ẹ wọ ibi tó jẹ́ kó wọ̀ yìí, wọn ò mọ̀ ẹ́ pé o máa padà bá tiwọn jẹ́ lọ́jọ́ kan ní wàláì tàláì. Ẹ́ àwọn tí wọ́n ń ṣoògùn tí ò jẹ́ kí wọ́n ṣe fún ẹ, àwọn tí wọ́n mú ẹ wọlé ibi tí ò jẹ́ kí o wọ̀, wọ́n ó máa padà bá tiwọn jẹ́, nítorí tó bá dọ̀la ló máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ohun tó rí ń bẹ̀ nísìn, gbogbo àìwò tó ti rí. Portable á bẹ̀rẹ̀ sí ní tú jáde fáwọn ayé nísìn. Òun pàṣẹ fún ìyá yẹn pé màmá o ti kọ́lé fájé ká gbà ajá yẹn ò fẹ́ kó wà bẹ́ẹ̀ mọ́kọ́ gbé síta gbangba. Ìwọ ló fẹ́ kọ́ ìyá àṣegùn bóyá fẹ́ ṣe àwọn òòṣà ẹ̀, ìwọ ni wọ́n ní kí ìyá òòṣà gbé òòṣà síta gbangba. Ṣé kọ́ tó bí ìyá ńlá ìyá ẹ̀, kọ́ tó bí baba ńlá kú ẹ̀, kí wọ́n tó lọ sí ẹ̀fà ń bẹ̀, kó tó lọ ṣòṣà ń bẹ̀, kọ́ lòòṣà ti wà níbi tó òòṣà wà. Portable, you are stepping on cobra's tail. Portable, Portable, mo fún ẹ ní 24 hours to go and apologize to that man. Tọ̀kan ló gbé o. Portable, ó ti tọ̀kan ló gbé. Lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n kọ́ ẹ lóògùn, àwọn tó ń ṣògùn fún ẹ, lọ béèrè lọ́wọ́ wọn pé Àdàbà Síónì sọ fún ẹ pé àdà Portable ó ti tọ̀kan ló gbé. Kí ló máa ń sọ? Kí ni ìtumọ̀ ẹ̀? Portable, lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe kó ṣàwo tó fi ẹ́ ṣàwo òkùnkùn. Ìwọ tó ń ṣe kíní tó mọ̀ àbí you are just doing rubbish. Ó mọ̀ pé ọmọ tó bá wà nínú ayé tó ti ń bá gbà rìn, wàá máa síra ni, wàá máa tẹríba nítorí kó bá lè ní kọ̀kọ́ gbá mú. Máì kí n tún ẹ, if care is not taken, wàá bọ̀ wàá dìran wò inú ẹ̀ tiẹ̀ ń bí mi. That àgbàlagbà, ọdún mélòó ni bàbá ẹ tó bí ẹ tó gbà lọ́wọ́ máa tó gbá létí yẹn, pásítọ̀ tó gbá létí yẹn? It's not even ordinary man, a pastor. Ó lè máa parọ́ o, but they call ìyá ẹ̀ rẹ̀, ó mọ̀ mí, ó mọ ẹni tó ní. Mo fi Ọlọ́wọ́n Bolódùmarè búra, mo fi gbogbo tọ́lọ́run fi ń jọ́lọ́run búra, tí Portable bá jáde fún mi lénìí tó wá bú mi lórí íńtánẹ́ẹ̀tì, mo fi ayérayé búra, kílẹ̀ ọjọ́ yẹn tó tú, àwọn Portable máa yọ̀dí lẹ́nu. Àwọn yìí ìgbẹ́ ló máa pé àwọn yìí gùn ju ti màálù lọ. Mo fi Ọlọ́wọ́n bá búra, àwọn ẹ̀ máa yọ̀dí lẹ́nu. Ẹ ò ní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbó gbé ni. Bàbá àtìyá ẹ̀ ò ní bẹ́ẹ̀ gbénú gbó gẹ́gẹ́ bí ẹ̀wọ́n ní kọ́ ló dẹ́tẹ̀.
Mélòó nínú yín ló pariwo wọ́n kidnap pásítọ̀ Adébóyè? Bàbá sanwó, àwọn cleric wọ́n sanwó protection ní Nàìjíríà. Ọmọlálọmí wá gbá pásítọ̀ létí. A ní àwọn ò fẹ́ sìkàtìkàtì wọn ṣẹ́bí gba ṣeré ni ìgbà tí nìkan ló fún ó yẹ kó fún gbájú kọ́ lù pa. Kí ló ń ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Ṣé ẹnu ọ̀nà ẹ̀ jẹ́ ṣọ́ọ̀ṣì ni? Ẹ ẹ̀dẹ̀ mọ́yé ìgbà tó ti wá, bàbá kan wá jáde, ó gbá pásítọ̀ létí, ó gbá ẹni Ọlọ́run létí. Níbo lọ́lọ́run ti bá wọn sọ̀rọ̀? Ṣọlọ́run yọ̀wọ̀ gangan? Wá ní kó lọ apologize for what? Apologize fún kíni? Kò sí nǹkan tó ṣe tó wrong. Ṣẹ́yìn eégún lẹ́nu ọ̀nà yín tó wá wàásù ẹ́ àbẹ́rí babaláwo, àbẹ́rẹ́ lòòṣà, kí ló ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Bus stop ò síbẹ̀ ẹ́, inú ọjà ò síbẹ̀, kí ló ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Kò ṣe nǹkan kan. Gbogbo nǹkan tó ọmọ ọlọ́lọ́mí ṣe, àwọn ayé náà wọ́n fara mọ́. Ẹgbà pásọ̀ jẹ́wúrẹ́, tó bá jẹ́wúrẹ́ wàá tẹ́, wàá tẹ́ àtẹ́tẹ́ dì í. Tó bá dẹ̀ bìlífù nínú Ọlọ́run Jésù, tó bá fi gbé kọ́ ẹ̀kọ́ tí ọmọ ọlọ́lọ́mí ṣe ò dáa, ìwọ ṣe kà tábà nínú ìdílé ìwọ náà ṣe kà, wọ́n máa fi ẹ́ pàtó nílùú tó ti wá ni. Kó fi gbẹ́lẹ̀ sáwí, kó fi gbẹ́lẹ̀ bá gbé pò.
Nǹkan tó ọmọ lálọ́mí ṣe, inú wa dùn sí i, àfaramọ́. Tí pásítọ̀ mi bá lọ́la kó fún gbàjú. Kí lẹ wá ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni Jésù ti rán yín sí ni? Jésù tó fi ń gbé wa ní mugun, oore wo ni Jésù ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ kọ́ school fún wa, ẹ kọ́ vocational school, ẹ kọ́ technical school. Muwa muwa lẹ̀ ń ṣe, both of you. Ẹ gbà bọ̀, àwa nẹ́sì táwa ṣe tẹ́lẹ̀, ẹ̀sìn àbáláyé. Ẹ gbà, tó o bá ní ọkọ ṣe lọ́dọ̀ babaláwo, ò ní lọ yẹ ọkọ wò. Tó o bá ní ṣòro, wọn ní kó wá, wọn ò gbàdá mẹ́wàá. Tó bá ní kó rúbọ, kó ṣe tutù, ó kù sí ẹ lọ́wọ́, o lè má ru gbà bìkọ́ nínú ọ̀rọ̀ tó sọ sílẹ̀, wàá ti rọ́gbọ́n nínú ẹ̀, wàá wo nǹkan tó ní ṣe mọ́ tó máa fi behave rẹ̀. O lè má rúbọ, it's not compulsory. Ẹ gbà, but ewo lẹ̀sìn tẹ́ fún wa, tẹ́ kàn fi ń gbowó wa tí ò create iṣẹ́, tẹ́ máa tún ra factory, tẹ́ máa sọ di church. Ṣó wà logical? Ẹ fi wá sílẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ fi wá sílẹ̀, kẹ̀dẹ̀ fọmọ wa sílẹ̀. Ẹ gbà, ṣáṣù ọmọ wa ni ẹ filẹ̀ o. Tẹ́yìn náà bá ní lọ́mọ Ẹ ní gbàdúrà kí nǹkan kan ṣe o.
Ẹ káalẹ́ mà.
So kí ló wá mú yín lára àgbàlagbà tẹ̀lẹ̀ múra kọ́kọ́ tọmọ kékeré? Ẹni pásítọ̀ tó bá déwájú ẹ̀, kó gbà létí. Ẹ gbà, táàfà náà bá débẹ̀, kó là ń gbájú. Yes, kí ló wá ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Kìdẹ́ ń ṣàkọ́kọ́ wọn nìyẹn o, kì í ṣe lẹ́ẹ̀kejì. Ẹ wá ní kó lọ àbọ̀, kò ní apologize. Yàrá tẹ́yìn fẹ́ dá làwọn fẹ́ wò. Tẹ́yìn bá jẹ́yàn gidi, kẹ́ wá wo nǹkan táyé náà bàbá yín fà, kò jù bẹ́ẹ̀ lọ. Kò ní apologize for what? Kò ṣe nǹkan kan. Tí Jésù bá dẹnu ọ̀nà ẹ̀, á gbà létí. Ṣé o kí lẹ wá ń sọ? Ẹ kí ni Jésù wá ṣe lẹ́nu ọ̀nà ẹ̀? Abọ̀rìṣà nínà. Ẹ̀yin ò rí bẹ́ẹ̀ ṣe ń bú wa ni. Ẹ rí bẹ́ẹ̀ ṣe fi wá ṣe ìgbà ìwọ́lẹ̀ láti ijọ́ yìí. Ẹ máa dúdú tí ń bú wa bọ̀ tá a sọ̀rọ̀. Abọ̀rìṣà la wa. Tẹ́ bá dẹnu ọ̀nà wa, máa gbá yín létí because ẹ̀yin gan ẹ̀ respect wa. So ṣáà deserve respect? Respect reciprocal. Ẹ ọmọ Yorùbá ni wá. Ẹ gbà, bọ̀tẹ̀ ẹ̀sìn tẹ́ gbé dání yẹn, tẹ́ ẹ̀ rí wa lọ́mọ Yorùbá. Ẹ gbà, tẹ́ ẹ̀ wá dẹ̀nà ọ̀nà wa, máa dà yín gbàjú ni o. Ẹ gbà, mo sọ yìí.
Lórí Portable tó gbá pásítọ̀ létí, kò jẹ̀bi. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, fídíò kan jà rìnrìn lọ́wọ́ báyìí lórí social media níbi tí Portable ti gbá man kan tó ń wàásù létí níta gbangba. Kí ni ìdí tí mo fi sọ wípé kò jẹ̀bi ni wípé, according to nǹkan táwa gbọ́, wọ́n ní kì í ṣèní kì í ṣàná ni Portable ti máa ń wọ́n wọn pé kí wọ́n má wàá máa ṣe wàásù níwájú báànù mọ́ bá òun ṣe pé Portable ní ilé ọtí tó fi ń ṣe òwò. Wọ́n ní gbogbo gbàlà àwọn arábí máa ń wá síwájú bẹ̀ tí wọ́n máa wá ń wàásù pé ẹni tó bá mu ọtí, ẹ̀ṣẹ̀ ni; ẹni tó bá mu sìgá, ẹ̀ṣẹ̀ ni; ẹni tó bá ń sìgbá, ẹ̀ṣẹ̀ ni. Bíbélì sọ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe iṣẹ́ ìrìjú ẹ̀. Èèyàn lè wàásù, ara ìjèrè ọkàn ni, iṣẹ́ ìjèrè ọkàn ni, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n sí i. Ara nǹkan tẹ́mi fi máa ń sọ wípé ìyàtọ̀ wà nínú èèyàn ní ẹ̀bùn àti pé èèyàn ní ìmọ̀ nìyí. Ìyàtọ̀ wà nínú pé èèyàn ní ẹ̀bùn àti pé èèyàn ní ìmọ̀. Ibi tí ẹ̀sìn yìí ti wá, tí wọ́n ti introduce ẹ̀ sí wa, wọn kì í ṣe bí eléyìí, wọn kì í ṣe bí eléyìí. Ah, ṣáà sọ pé ṣé Christianity ò ti dé Europe kó tó dé bíbá yìí ni? Ṣé wọ́n ṣe máa ń ṣe ní Europe ni ẹ? Even ní àwọn country kan ní Europe, o ò lè dédé máa wàásù níta gbangba bẹ́ẹ̀ yẹn. So táwa wá lọ sínú Bíbélì, nígbà kan tí Apostle Paul fẹ́ ṣe ìṣẹ́jèrè ọkàn bí eléyìí, lórí pé àwọn kan wà, wọ́n ń bọ òrìṣà. Mo ti sọ́rí, Apostle Paul ò déédéé débẹ̀ kó wá sọ pé ẹ̀yin abọ̀rìṣà yìí, ẹ máa wọná, ẹ̀yin abọ̀rìṣà yìí, ọ̀run àpáàdì lẹ́nu. Kò ṣe bẹ́ẹ̀ o. He joined them. Wọ́n dẹ̀ jọ ń jó yìí òrìṣà yẹn pọ̀ títí tí wọ́n fi jó tán. Ó ṣe bí ẹni pé ara wọn lòun. Mi sọ wípé kí pásítọ̀ lọ máa mọtí o torí pé ó fẹ́ wàásù fún àwọn tó mu ọtí o. Mi ní kí pásítọ̀ mu sìgá torí pé ó fẹ́ wàásù fún àwọn tó mu sìgá o. Ṣùgbọ́n mo sọ ara wọn strategy tí èèyàn lè lò láti jèrè ọkàn. Pàtó wá jó tó jó tó jó pẹ̀lú wọn tó wá di alẹ́ tí wọ́n fẹ́ sùn, wọ́n ní, "Ah, ẹ Ọlọ́run yìí máa wà ń tà." Àwọn ní ìta ló máa ń sùn, bó ṣe máa wà ń bẹ̀ finally nìyẹn, torí kò lè rìn, kò lè rìn. Ó ní ẹ̀ wọ́n ní, ó ní òun tẹ̀lé lẹ́ẹ̀kan pé gbogbo àwọn ṣe ń jó tó kò máa lè sọ, kò tiẹ̀ sọ̀rọ̀ sáwọn, kò tiẹ̀ gbápá, kò sí nǹkan, kò fún àwọn ní message kankan ní à ó kàn nẹ́nu ni kò lè sọ̀rọ̀, apá tó rí yẹn kò lè gbé. Wọ́n ní à àmọ́ òun wá ní Ọlọ́run kan o tó nẹ́nu tó lè sọ̀rọ̀, tó lójú tó lè rí, tó kódà ó tún lajú afọ́jú, ó ń sí etí adití. Wọ́n ní níbo lọ́rùn yẹn wà? So possible sir. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé àwọn ọlọ́kùnrin wá sọ́dọ̀ ẹ̀ nípa orúkọ Jésù Kristi, ó dẹ̀ wò wọ́n sàn. Wọ́n ní àwọn fẹ́ kó introduce Ọlọ́run yẹn sí àwọn. Ẹ̀wò bẹ́ẹ̀ ó yàtọ̀ sí pé kó kàn débi ọdún ìbílẹ̀ yẹn kó ní gbogbo yín ọ̀run àpáàdé ẹ máa máa lọ. Tètè yẹn bá sọ bẹ́ẹ̀ sẹ́ ìjọ ọ̀nà ní ọkọ̀ mọ̀tì. Mo rántí ńgbà kan tí mo wà lọ́dọ̀ bàbá mi, bàbá mi àwọn náà máa ń wò mí kan nínú Olúwa tí mo sì wà nílé tí wọ́n jókòó. Is that my father in the Lord is also a prophet. Ní bàbá mi nínú Olúwa yẹn, prophet náà is àwọn spiritual father mi. Wọ́n wá jókòó síwájú wọn, kódà CAN chairman ni wọ́n. Nígbà tó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, àwọn ní CAN chairman ìlú yẹn, mo forúkọ bò wọ́n láṣìírí. Wọ́n wá jókòó síwájú church torí mission house wà lẹ́gbẹ̀ẹ́ church, and adẹ̀ jókòó síbẹ̀. Bí member Jehovah Witness kan ṣe ń bọ̀ ní, mi sọ pé Jehovah Witness ó dáa, we are all Christians, no Christians, so mi condemn church kankan, but èmi kàn fọ àwọn fi ṣe àkàwé ọ̀rọ̀ ni o. Bó ṣe ń bọ̀ nìyẹn, wọ́n sì wá ya ọ̀dọ̀ daddy nìyẹn spiritual father mi yẹn tó dẹ̀ ní church pé church lè mission house nílé ẹgbẹ́ church ní mission house wà tá a jókòó. Ó wá dé tán, wá gbé ọ daddy pé ẹ pẹ̀lẹ́ sà, òun ni ó sàyìn tó sàrẹ̀ wọ́n nílò àwọn ẹ̀kọ́. Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé Kristi wà lóòótọ́? Question tó béèrè lọ́wọ́ wọn nìyẹn. Ǹjẹ́ gbàgbọ́ pé Kristi wà lóòótọ́? Wọ́n rò pé ṣé eléyìí wọn kò gbọ́, kò wọn kọ́ dáadáa bí wọ́n ṣe ń wàásù ìrírí Ọlọ́run kó tó máa bọ̀. Orí gbogbo ibi tó yẹ kó yà lójú ọ̀nà òyà bẹ̀ wá wá sọ́dọ̀ èèyàn tó jẹ́ man of God already, tó jẹ́ prophet, tó jẹ́ CAN chairman, tó jẹ́ JP, tó jẹ́ well known prophet, well known prophet, tó jẹ́ pé wọ́n even lára àwọn prophet mo lè fi yan gàn ní ayé mi ni wọ́n. Ọlọ́run lò wọ́n, wọ́n níwà tútù, wọ́n níwà tí wọ́n fi tó jẹ́ pé ìwà àmúyẹ tá a fi lè pè wọ́n ní Kristẹni kí àwọn kì í ṣe celebrated man of God. Àwọn ìránṣẹ́ tó jẹ́ pé wọ́n hùwà gẹ́gẹ́ bí Kristẹni ni wọ́n. Wá wá sọ́dọ̀ wọn tí wọ́n gbẹ́ nígbàgbọ́ pé Jésù wà ní tòótọ́. Wọ́n ti bá jiyàn kàn ní kó gbójú sókè, kó wo signboard church. Wọ́n ní lórí wá rí orúkọ church níbẹ̀. Wọ́n ní so o ti rí pé church ní báyìí, àwọn ni prophet ní báyìí. So ṣé àwọn bí ẹ kò sì wá máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹ nígbà pé Kristi wà ní tòótọ́? Ṣé bọ́ ṣe ń ṣèjìrò ọkàn yẹn? O rí àwọn Bíbélì sọ pé Apostle Paul káre. Apostle Paul sọ ní Bíbélì, ó ní èmi ń du láti wàásù ìrere débi tí ìrere kò tí ì dé rí, kí èmi kó má bàa mọ àmọ́lé sórí ti ẹlòmíràn. Apostle Paul ló sọ, ó ní òun dùn láti wàásù ìrere débi tí ò tí ì dé rí, kó má bàa mọ àmọ́lé dé tẹlòmíì. So ó wá débi, ó wàásù ìrere lọ síbi tí ìrere ò tí ì dé rí, ó wá ń bọ̀ lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ Christian pé o ṣe ń bọ̀ wá ń bèrè question lọ́wọ́ ẹ̀. So ara nǹkan tèmi jẹ́ máa ń sọ ni pé ọ̀tọ̀ lẹ́bùn, ọ̀tọ̀ ní ìmọ̀. Ẹlòmíì ní ẹ̀bùn ṣùgbọ́n kò ní ìmọ̀ mọ́, wọ́n ń ṣe ẹ̀bùn yẹn lò. Ó lè ní ẹ̀bùn wàásù lọ́tọ̀ ṣùgbọ́n kó má ní ìmọ̀ bí wọ́n ṣe ń wàásù, bí wọ́n ṣe ń gbé wàásù kalẹ̀, wọ́n ṣe ń wàásù sọ pé kò ní la wàhálà lọ. Ẹlòmíì lè ríran ṣùgbọ́n kó má mọ̀ bí wọ́n ṣe ń gbé ìran kalẹ̀, wọ́n ṣe ń sọ ìran fún yàn. Ẹlòmíì lè lálàá ṣùgbọ́n kó má bá mọ̀ bí wọ́n ṣe ń rọ àlá fún yàn, kó má ní ìmọ̀ ẹ̀. Wọ́n máa sọ pé ìyàtọ̀ wà ní pé èèyàn ní ìmọ̀ àti pé èèyàn ní ẹ̀bùn. Nǹkan tó padà tó ṣe arákùnrin ní tó bá wẹ́ fẹ́ wàásù, ó lè wàásù lóòótọ́, ó ní alẹ́ láti wàásù ní ibi tó bá ti wù ẹ́ ní according to òfin orílẹ̀-èdè wa, ṣùgbọ́n kì í ṣe ibi tó bá ti wù ẹ́ náà. Àwọn ibì kan wà tó pé ò ti lè wàásù, tó pé àwọn náà ní right tí wọ́n bó ṣe ní right tiẹ̀. Fún àpẹẹrẹ, kó wá lọ síwájú mọ́ṣáláṣí báyìí, kó lọ máa wàásù pé, ah, gbogbo ẹ̀yin tẹ́ wà ní mọ́ṣáláṣí yìí, tẹ́ bá ti gba Kristi, kí báyìí ló máa ṣẹlẹ̀ sí sẹ̀mkúrú ẹni bẹ́ẹ̀ ti kọjá ààyè ẹ̀. Ọ̀ kó wá lọ bó ṣe lọ sí ibi tẹ́ni tó mu ọtí yẹn, ó ní right tiẹ̀, human right, ó ní human right tiẹ̀ gẹ́gẹ́ bí citizen orílẹ̀-èdè wa láti ṣe fàájì ẹ̀ níbi tó ti ṣe yẹn. So you don't have the right láti lọ síbẹ̀ kó dẹ̀ máa condemn ẹ̀. Number one, òun bà business oní business jẹ́. Number two, òun disturb, òun constitute nuisance níbẹ̀ yẹn ni. So nǹkan tó fà á nìyẹn. I'm also a Christian, so kì í ṣe mi jẹ́ kí ṣe ara àwọn fans member for Portable, mi tẹ kí gbórin ẹ̀, ṣùgbọ́n èmi kàn wò pé kò yẹ kí Ìránṣẹ́ Ọlọ́run yẹn kó fi àṣejù sí iṣẹ́ ìrere tó ń ṣe. Ẹ má jẹ́ ká dédé blame Portable. Kì í ṣe pé Portable lọ́ba nínú ilé ẹ̀. Ó ní òun dẹ́ tí máa ń wọ̀nù wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ká má máa wá síwájú báwọn wá máa wàásù mọ́. Kì í ṣe inú báyìí ni wọ́n wọ̀, kì í ṣe inú báyìí, wájú bẹ̀ níta ni wọ́n wọ̀. So ó sì wá jẹ́ pé wíwájú bẹ̀ gẹ́gẹ́ ló ti máa ń wá ń wàásù yẹn, ló ti máa ń wá ń wàásù yẹn every time. Definitely, target wọn ni àwọn tó wá ń mọtí níbẹ̀. Àwọn tí ayé ń lọ nísìn, àwọn ibì kan tẹ wà táwa dé ní àwọn orílẹ̀-èdè kan táwọn Christian tó wà níbẹ̀ ń sọ wípé tó yẹ pé ọ̀rọ̀ tí yìí, ọ̀rọ̀ tí topic mi lọ̀rọ̀ tí, topic mi lọ̀rọ̀ tí nínú ọ̀rọ̀ Christianity, topic mi ni tó yẹ pé ó kọjá pé kí ìránṣẹ́ Ọlọ́run kankan kẹ̀kẹ́ jáde pé gbogbo ẹni tẹ́ bá ti mọ tí o ẹ máa wọnú ná. Kí ni yẹn deep gan lórí ọ̀rọ̀ topic ọtí pọ̀, kì í sọ̀rọ̀ ìní, torí kó má bàa pé àwọn ní bí àwọn support ọtí mímu, ọ̀hún encourage yẹn láti máa mọtí. So mi dẹ̀ sọ pé kéèyàn mọtí, mi sọ kéèyàn máa mọtí. So torí topic yẹn ó deep gan tá a bá fẹ́ treat ẹ̀. So ó jẹ́ nǹkan tí mi máa sọ. Àjọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò, ẹ bá mi share fídíò yìí. Àwọn ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi, Àjọmọdé TV.
Ẹ̀yin èèyàn wa, àwọn fídíò náà ni ẹ ti wò tán yẹn o. Ohun tá a wá fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ń bẹ̀, òun ni bí Portable ṣe gbá pásítọ̀ létí, òun ni bí àwọn ènìyàn ṣe dìde tó ń sọ pé ohun tí Portable ṣe pé kò dára rárá, àti ẹni tó sọ wípé ohun tí Portable ṣe pé ó dára. Ìyẹn la fẹ́ rí, a fẹ́ rí bí ọkàn yín ṣe rí sí àwọn fídíò wọ̀nyí tí ẹ wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe mọ̀ pé orí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí láwà, ẹ bá wa dá sí gbogbo bó ṣe ń lọ, kí àwọn tó bá ń wọlé lórí fídíò yìí kán lè máa mọ nǹkan tí ẹ sọ síbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bẹ́yìn náà bá fẹ́ máa mọ bó ṣe ń lọ lórí àwọn fídíò wa tàbá ń mú wá lórí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí. Ẹ̀yin náà ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń lọ lọ́tún lọ́sì. Orí ìkànnì Àrólé Bàbá 1010 TV lẹ́wà o, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ àwọn onílẹ̀. Ẹ bá wa subscribe, kí ẹ bá wa share ètò wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀. Ó dàbọ̀, bye bye.